Fi já sínú ọ̀rẹ́ mi. Àjà òfura làjà fi wá jìn sínú ilé. Onílé tí ò bá fura síbò lè lọ. Yorùbá, ẹ jẹ́ ká fura pọ̀ ká ló fẹ́ o. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kíyà máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kíyà máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Nínú àdìs tá a gbà lọ́dọ̀ Àbí Huraira, Abu Huraira lánàbì sọ tó ń gbọ́ báyìí, ànábì ní walladhi nafsi biyadihi la tadhhabu dunya hatta ya'ti ala dunya yawmun la yadri al-qatilu fima qatala wala al-maqtul fima qutila, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní falladhi nafsi biyadihi, I swear with him in whose hand is my soul. Mo búra pẹ̀lú Ọlọ́run tó jẹ́ pé lọ́wọ́ ẹ̀lẹ́mí mi wà. Ayé ò ní tán, káyé ó tó tán. Ìtẹ́ fi máa mọ̀ pé kò ní pẹ́ táyé ò fi tán. Àwọn ọjọ́ kan ṣẹlẹ̀ láyé. La yadri al-qatil fima qutila. Ẹni tó pààyàn ò ní mọ kí ló dé tó ń fi pa. Àwọn èèyàn kan ṣàdédé máa pààyàn, kò ní mọ tó tí òun tó ń fi pa. Wala al-maqtulu fima qutila. Ẹni wọ́n pa gan ò tún wá ní mọ kí lẹ́sìn òun tí wọ́n fi pa wọn. Yóò ti dọ́rùn kan kó tó mọ̀ pé àlùkìyámà ló mọ̀ dé. Bí ayé dhanbin qutilat, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wo lòun ṣẹ̀ tán fi pa wọn. Ànábì lọ́jọ́ yẹn ń bọ̀ káyé ó tó parẹ́, ẹ máa retí. Yóò jẹ́ kan nínú àwọn àmì, àwọn àlámọ́tì àkùrùsà. Yóò jẹ́ kan nínú àwọn àmì tẹ́ fi máa mọ̀ pé òpin ayé ń bọ̀. Ọmọ ìyá mi, ẹ mọ̀ kínní kan dájú. Ìdí tọ́lọ̀ ń fi pé àwa ènìyàn ní olórí ayé, ability to foresee trouble that is coming, ability to foresee danger, lọ́lọ́run fi pè wá lólórí ayé. Ènìyàn nìkan ló ń tún ayé ṣe. Bẹ́ẹ̀rẹ̀ kó ṣe bá ayé náà ní afáyé sí. Tí ò bá sí ènìyàn lọ́dọ̀ ayé ni, kò lè sí iná tí ó tàn yanyanyan nínú ayé, kò lè sí ògiri ilé. Ẹranko kì í kọ́lé, àlìjànú kì í kọ́lé. Ènìyàn ló ní foresight, ènìyàn náà là á fún ní brain pé kó lè mọ̀ yí pé wàhálà ń bọ̀. Ìdí nìyẹn, wàhálà tó bá ká ẹ̀dá mọ́, tẹ̀dá ò bá ṣe tó yẹ kó ṣe láti wà proactive ni Quran fi wá ní Ọlọ́run ó bi wá léèrè. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alam naj'al lahu aynayn wa lisanan wa shafatayn
Wa hadaynahu najdayn.
Alam naj'al lahu aynayn. Kí ló kù tó fẹ́? Mo fún ẹ lójú, mo fún ẹ lọ́pọlọ, mo fún ẹ láhán, mo fún ẹ lọ́wọ́, mo fún ẹ lẹ́sẹ̀. Sọ́lọ́run ló fẹ́ kọ́ ọmọ wá sọ̀kalẹ̀ wá gbìjà rẹ̀? It's never possible. Nàìjíríà tó bá wá rí bẹ́ẹ̀, ìran Yorùbá, kì í ṣe pé mo fẹ́ dẹ́rù báráyé. Mo fi Ọlọ́run tó ní mí búra, mi ò dẹ́rù bẹ́ẹ̀ nìkan, àmọ́ wàhálà ti wọlé Yorùbá. Ẹni tí ò bá mọ̀ tẹ́lẹ̀ kó lọ́ọ́ mọ̀. Tí wọ́n bá ń pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ti wọlé Yorùbá. Àrọ́ tààtàrọ̀ máa di wa mi jùjámúrì wàyú síkú ayẹ̀kú nàlá àdìrọ́mù. Àrọ́ tààtàrọ̀ máa di wa mi jùjámúrì wàyú síkú.
An yakuna ládìrọ́.
Mo rí ògùn náà tí ó dúró, àmọ́ ògùn náà yẹn ti fi eérú cover, ó ti fi ashes, ó fi cover orí ògùn náà yẹn kan náà. Bọ́ǹbù ń súnmọ́, AK ń súnmọ́, bọ́ǹbù ń súnmọ́, pẹtiróòlù ń súnmọ́. Àwọn tó ní làákàyè wọ́n ń káwọ́ mọ́rí pé yé Ọlọ́run kọ́ là wá, kọ́ làjà wa ni, kọ́ làjọ wa ni, wàhálà ló fẹ́ dé yìí. Àwọn tí ò ní làákàyè wọ́n ń pé kí ni ebi nìkan ló wà, kò tí ì dọ́dọ̀ àwọn. Ìdálàmú ti fi àwòkàlà. Ẹ̀yin onílàákàyè dà nílẹ̀ Yorùbá? Ẹ̀yin agbára ìjọba dà? Tẹ́ ẹ̀ bá tètè paná tó fẹ́ jò ní Old Ọ̀yọ́ National Park, yẹkùnù wàkúdà jùsàtún wa. Tí iná yẹn bá lọ jò pẹ́rẹ́, ó possible kó jẹ́ pé egungun orí èèyàn.
Àtẹ̀gungun gbáàyà èèyàn ni wọ́n fi koná tó fẹ́ jò. Fàyínà náírà bílíwù dẹ́ẹ̀dẹ̀ tòsíkà fàyínà lè hárùbà àwùwálùwálì kàlámù fàkúlùtù mí tààjù bí láì
Lẹ́tà ṣeré àìkọ́ lónìí ọmọ ìyá tó wà mú níyàmú.
àìkọ́
Àìkọ́ lónìí ọmọ ìyá tó wà mú níyàmú.
Mo sọ pẹ̀lú ìyanu, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá dà, ẹ̀yin tẹ́ ń bára yín jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tá a bá ń tanra wa jẹ lókù láti máa sọ pé ó tún kà àwọn àgbà kan lé. Gbogbo wa yìí náà ni wọ́n ti jásẹ́lé lórí àwa gangan làgbà. Ẹ pè pàdé àgbà ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tẹ́ ń rí yẹn, àwọn náà ti dàgbà. Bí baálé ilé wọn bá ń bẹ lé, àwọn náà ni wọ́n fọ̀rọ̀ lé lẹ́nu. Ẹ̀yin tẹ́ ti wọ 50 upward, 40, 50, ẹ pera yín jọ. Ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá ò lànà bí apá kan ilẹ̀ Haúsá ti lànà. Nítorí fẹ́ ṣẹlẹ̀, ẹ wo àwọn tí wọ́n wọ Zamfara, àwọn náà ní ẹ wọ̀lú yìí o. Record àgbáyé ó gbé wípé láàrin 2011 sí 2021, tí sọdún mélòó, ọdún 10 àbọ̀dún 19, ọdún 10, wọ́n làwọn tí wọ́n ti pa ní Zamfara nìkan. Ẹ lọ wo lórí íńtánẹ́ẹ̀tì, record tó wà, wọ́n ní wọ́n lé ní 10,000 yẹn láwọn tí wọ́n ti pa. Àwọn tí wọ́n wá displace, tí wọ́n lé kúrò lábúlé wọn, lé kúrò nílùú wọn, àwọn tí wọ́n wà displace, wọ́n ní wọ́n lé ní 2 million èèyàn. Àwọn abúlé ìlú tó ti dahoro, wọ́n lọ fẹ́ tó 50. Ẹ lọ orí íńtánẹ́ẹ̀tì, ẹ lọ kà á, ẹ lọ Google ẹ̀. Bó ṣe wá rí ní Zamfara, bẹ́ẹ̀ náà lórí ní Borno níbi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú igbó Sambisa. Wọ́n láwọn tí wọ́n pa látàrí wàhálà igbó Sambisa, wọ́n ló lé ní 20,000 èèyàn. Lára wọn làwọn ọmọ Chibok girl 276 tí wọ́n kó ń jọ sí. Díẹ̀ ní àmọ̀ rí padà. Majority àwọn ọmọ yẹn ló mọ̀ bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Àwọn tí wọ́n padà gan, 80% wọn ló dé toyúntoyún. Wọ́n lọ lọ́mọ tí ò tí bàlágà, tí ò tí jábàlé. Wọ́n dé, wọ́n màdámù ni wọ́n bá dé, màdámù Chibok girl ni wọ́n bá dé lọ́dún náà lọ́hùn. Ẹ wo àdánwò tí ń ṣẹlẹ̀ nílùú yẹn. Bó ṣe wá yí lọ tó yí bọ̀, kò títún tán síbẹ̀. Wọ́n tún wá ní títí dìsín, ogun yẹn ò tí stop. Iye sójà tó ti bá wàhálà yẹn rìn, àwọn iléeṣẹ́ ológun ló lè sọ figure, torí iléeṣẹ́ ológun gbìyànjú, àmúmi pọ̀jọ kà lọ. Bó ṣe wá rí yẹn, àwọn yìí kan náà wọ́n ti wá wọ Old Ọ̀yọ́ Empire àbí Old Ọ̀yọ́ National Park. Tá a bá ṣọ́ra, tí Old Ọ̀yọ́ yóò fẹ́ burú ju àti Zamfara àti Sambisa, yóò fẹ́ burú ju méjèèjì lọ, nítorí pé enabling environment ó ń bẹ fún wọn ní Old Ọ̀yọ́ National Park ju àyè méjèèjì lọ. Màá ṣàlàyé lórí ẹ̀ kí ló dé tí mo fi pariwo báyìí. Alukurani ní la'in shakaritum lazidanakum wa la'in kafartum inna adhabi lashadid. Quran chapter 14 verse 7. La'in shakaritum, bẹ́ẹ̀ bá mọ iye orí Ọlọ́run, oore tọ́lọ̀ ń bá kó sí ẹ nígbà tó o bá tètè ló tó lóore, Ọlọ́run ní mi ò ní jẹ́ kó tán, màá máa jẹ́ kó pọ̀ ni. Àmọ́ tí mo bá gbé oore sọ́dọ̀ rẹ, tó o bá tètè identify rẹ̀, oore yẹn ó dàdánwò, yóò dìyà, yóò di fìtínà sóńtọ̀ ọ̀hún lọ́rùn. Orí Ọlọ́run lọ́lọ́run sọ sí igbó Old Ọ̀yọ́ National Park. Tá a bá tí federal government bá maintain solid mineral tí ń bẹ ní Old Ọ̀yọ́ National Park, yóò lójú state tí ó lówó tó Ọ̀yọ́ State ní gbogbo Nàìjíríà. Nǹkan yẹn làwọn ń wá kiri, nǹkan yẹn ni wọ́n ranjú mọ́. Ní Sambisa, wọ́n rí lithium díẹ̀ ni wọ́n fi jókòó kabẹ̀, kò tó nǹkan. Àmọ́ ńgbà tí wọ́n dé Zamfara, wọ́n rí gold. Wọ́n lé gbogbo àwọn ará abúlé yẹn dànù, wọ́n take over, wọ́n bẹ̀rẹ̀ sí wa gold. Chopper ń wá láti gbé, wọ́n load ẹ̀ sórí truck, truck ń gbé lọ sí port láti gbé lọ ìlú òyìnbó. Àwọn òyìnbó ń kóbọn fún wọn, wọ́n ń kó nǹkan ìjà fún wọn, wọ́n ń kó billion dollars fún wọn. Tí wọ́n bá ń kidnap, wọ́n fi ń cover ni. Àwọn tí wọ́n ń kidnap yẹn, owó tí wọ́n ò rí ń bẹ̀ kò tó nǹkan kan nínú owó tí wọ́n rí nínú nǹkan tí wọ́n wà nínú ilẹ̀. Àmọ́ wọ́n fi yẹn cover káwọn kan lè mọ́ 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 kí ló jẹ́. Ẹ wá wò, tẹ́ ẹ bá wá kúrò ní Zamfara, ẹ lọ sí Bọ̀rọ̀nù. Láti Bọ̀rọ̀nù, Wọ́n rí díẹ̀ ńbẹ̀, àmọ́ ìgbà tí wọ́n dé Zamfara, wọ́n rí gold. 10% lithium tí wọ́n rí times 10 ni mo fẹ́ wí, times 10 ní lithium tí wọ́n rí díẹ̀ ní Zamfara àti kínkínní ní Borno, times 100 díẹ̀ ní bẹ ní Old Ọ̀yọ́ National Park. Ẹ lọ wádìí, ìjọba náà ti mọ̀, federal government ti mọ̀, àmọ́ ìtètè múra ńlọ fẹ́ dá wàhálà alẹ́ báyìí lórí àjọ àgbáyé. Gíráàmù ẹyọ kan, kílógíráàmù ẹyọ kan lithium tí ń bẹ ní Old Ọ̀yọ́ National Park, wọ́n ń tà ní 23.80 per kilogram, $23.80 per kilogram. Ètò mi pé déédéé àpò sìmẹ́ǹtì tí wọ́n bá gbé sẹ́yìn ọ̀kadà, tí wọ́n bá calculate ẹ̀, kì í sọ̀rọ̀ $2,000. Ìyẹn tí wọ́n bá tà ní sọ́lẹ̀, tó bá ìdí pé load ẹ̀ sí truck, ó di billions of dollars. Eléyìí ni wọ́n ń kó níbẹ̀. Kódà gold, wọ́n ní tó ń bẹ lórí ilẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta tí ń bẹ ń bẹ, wọ́n ń pè kan ní tantalized gemstone. Tantalized gemstone ní gbogbo àgbáyé, wọ́n lélẹ̀ tí ń bẹ ní Old Ọ̀yọ́ yẹn ló value jù. Àwọn nǹkan wọ̀nyí ní ń bẹ ń bẹ. Àwọn nǹkan wọ̀nyí làwọn ọ̀gá ńlá ni wọ́n wá fún òní, wọ́n wá jókòó tẹ̀. Wọ́n ti mine nǹkan ní Old Ọ̀yọ́ yẹn nísìnyí, ó ti lé lọ́dún 3, ó ti ń lọ bí ọdún 5. Gbogbo abúlé tí ń bẹ ń bẹ ò lè sọ pé àwọn ò mọ̀ pé wọ́n wá ń jí, wọ́n máa wá wà nǹkan bẹ̀, nítorí pé majority baálẹ̀ ní tí wọ́n fi ń so oúnjẹ nìyẹn. Majority àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n ń gọ̀kadà, tí wọ́n bá di lithium sínú sakasaka, tí wọ́n gbé sẹ́yìn ọ̀kadà rẹ̀ pé kó lọ bá wọn já ní Màyá tàbí kó já ní Kìsí, ó ti mọ̀ yí pé ìrìn tí ò tó ìrìn 30 minutes, 12,000 ló wọ́n gbà lórí ẹ̀. Àwọn yẹn náà ń ṣiṣẹ́ fún wọn. Abúlé yẹn, tí wọ́n bá load oríṣiríṣi, torí truck ò lè débẹ̀, ọ̀kadà náà fi máa ń gbé majority. Eléyìí tó bá wet ni wọ́n máa ń lo chopper láti wá gbé. Ọ̀rọ̀ tí wàá tán síbẹ̀. Lọ́jà àgbáyé, wọ́n ní wọ́n ń ta lithium tó bá kún truck ńlá kan, ó lè worth $37 billion lọ́jà àgbáyé. Nǹkan yìí ló wá wà ní ilẹ̀ Yorùbá, ló wà ní Old Ọ̀yọ́ National Park. Nínú gbogbo àwọn mineral resources tá a kà sílẹ̀, lithium ló value jù ń bẹ o. Lithium wọ́n ju petrol lọ by far. Ìlú tí a bá ti rí lithium kì í ṣẹgbẹ́ ìlú tó lépo, nítorí pé kí ni? Lithium ní ọ̀kan yìí petrol. Lithium òun ni à ń lò fún tí wọ́n ń pè ní EV. Lithium òun ni wọ́n fi ń ṣe bátìrì, gbogbo bátìrì, rechargeable battery. Tí ò bá sí lithium, kò lè sí ti ń jẹ́ rechargeable battery. Bákan náà, lithium ní bẹ lára fóònù. Lithium ni wọ́n fi ṣe fóònù tá à ń gbé kiri. Lithium ni wọ́n fi ń ṣe solar light. Lithium ni wọ́n fi ń ṣe electric car. Lithium ní bẹ lára aeroplane tí fi ń fò. Lithium yẹn ni wọ́n ń bẹ ní Old Ọ̀yọ́ National Park. Ẹ wá ní wọn ní takú síbẹ̀. Wọ́n tún wá lọ́kàn tún wá wà irú lithium tí ń bẹ ní Old Ọ̀yọ́ National Park. Ẹ lọ Google ẹ̀, wọ́n pè ní most significant lithium pegmatite. Most, ẹgbọ́n mi yé, most significant lithium pegmatite ní ń bẹ ní Old Ọ̀yọ́ ní gbogbo àgbáyé. Ó better ju oil àti gold lọ nígbà 100. Òun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kí wàá ló dé táwọn ọ̀gá ńlá fi wá wọ Old Ọ̀yọ́? Wọ́n rí Old Ọ̀yọ́ bíi ibi tó tí wọ́n da nǹkan bo àwọn lójú látijọ́ ìpè káì, irú bíbà yìí ń bẹ làwọn ń jẹ ìyà ní north. Kí ló dé tí wọ́n fi rò bẹ́ẹ̀? Ẹ Yorùbá jáwárí ńlímì láàbùbí.
Làkìlálì àtàmímọ̀
Làkìlálì yàbùdó
lè wà fànà. Làkìlálì àtàmímọ̀ yàbùdó lè wà fànà.
Mo ní àwọn ọ̀rọ̀ lẹ́nu tó jẹ́ pé kí n sọ jáde.
Yorùbá jáwárí.
Ẹlòmíì ó dẹ̀ tag mi pé mi ò mọ lọ́gbọ́n.
Láwọn àbòbè.
Aláìmọ̀ká òpònú èèyàn ó sọ yí pé kò sọ́lọ̀ lọ́dọ̀ ẹ̀. Làkìlálì àǹtàmímọ́
Yàbùdó lè wà fànà. Làkìlálì àtàmímọ̀ yàbùdó lè wà fànà.
Kí ló dé tí a fi rí igbó Old Ọ̀yọ́ National Park?
As ibi tó better táwọn ò rí látijọ́ yìí tí wọ́n wá yàwó bobẹ̀. Àkọ́kọ́ ní tó jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀, advantages ni pé one, ibẹ̀ close sí Lagos Airport. Tí wọ́n bá ń bẹ ní Sambisa, tí wọ́n bá load tàbí ní Zamfara, truck yóò lu ọ̀sẹ̀ kan tàbọ́jọ́ 5 kó tó dé port l'Ékòó níbi tí wọ́n ti kó sójú omi. Àmọ́ tó bá jẹ́ ní Old Ọ̀yọ́ ní ìrìn wákàtí 6 sí 8 láti Gbẹ́tì, ó ti gbé dé port. Wọ́n kó díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n load ẹ̀, àárín ìgboro náà ti ń load ẹ̀, wọ́n ti kó dé port. Ìyẹn àǹfààní àkọ́kọ́, closer to Lagos port. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ibi táwọn tá ń pè ní Old Ọ̀yọ́ National Park yìí, àlàáfíà ń bẹ fáwọn ń bẹ, àwọn ò lọ́ta. Ní Sambisa àti ní Zamfara, wàhálà sójà àtàwọn JTF ti pọ̀ jù. Àmọ́ ní Old Ọ̀yọ́, wọ́n ti ń bẹ́ ń bẹ́ ń sìn, ó súnmọ́dún 1, ó súnmọ́dún 2, bí ó bá ti súnmọ́dún 3, wọ́n ń wá gbòòrò wá ra oúnjẹ. Àwọn aráàlú wọn ò lè sọ pé àwọn ò mọ̀ páwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ra oúnjẹ lọ́wọ́ àwọn. Wọn lè sọ bẹ́ẹ̀. Àwọn ni wọ́n ń ta oúnjẹ fún wọn, torí pé wọ́n ti mọ̀ pé àwọn ọ̀gá ńlá ó padà dé. Wọ́n ti ń pa àwọn èèyàn nípakúpa ń bí ọjọ́ ti pẹ́ tẹ́nìkan ò mọ̀, tó ń kálukú wọn mọ́ra nítorí owó tí wọ́n rí ń bẹ̀. Number three, nítorí jẹ́ advantage fún wọn, ó easy fún wọn láti gbé nǹkan sórí ọ̀kadà láti Old Ọ̀yọ́ tí ó dẹ̀ lọ já ní Ìgbẹ́tì tàbí ní Kìṣí níbi tí truck ó ti load ẹ̀. Ìrìn wákàtí 6 ó ti dẹ́kọ̀. Kò sírú ẹ̀ ní Sambisa, kò sírú ẹ̀ ní Zamfara. Wàhálà ni wọ́n fi gbé nǹkan kọjá ń bẹ̀. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n tún wá rí i pé igbó Old Ọ̀yọ́ National Park ó link Benin Republic, ó link Kútọ́nù, níbi tí òkun míì wà táwọn ti lè load. Táwọn bá gbéra, kò lè tó wákàtí 8 táwọn fi bára wọn ní Benin Republic táwọn bá tọ inú igbó pẹ̀lú ọ̀kadà. Ìyẹn náà ń bẹ lára àṣẹ lára ìdí tí wọ́n fi rí bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí ibi pàtàkì. Ìkarùn-ún, wọ́n rí pé owó táwọn ọ̀nà láti gbé nǹkan yẹn rìn ó máa kéré. Wọ́n tún wá rí pé lower cost of violence ní ń bẹ níbẹ̀. Ìkẹrin, wọ́n wá rí wípé ní Sambisa forest, apá majority Sambisa yìí tó jẹ́ forest ń bẹ ò tó nǹkan, àwọn desert ń bẹ ń bẹ. Ó easy láti máa ju bọ́ǹbù sáwọn láti orí plane tíjọba bá determine bẹ́ẹ̀, bíjọba ṣe ṣe kọjá ń bẹ̀. Àmọ́ ní Old Ọ̀yọ́, igbó tó gbò rúrúrú ni wọ́n lè rí ti ń bẹ lábẹ́ ẹ̀. Old Ọ̀yọ́ wá ní ó wá tóbi, títóbi Old Ọ̀yọ́, tí mi bá ṣe mistake bẹ́ẹ̀ ni pé two, máa padà rántí ẹ̀, two point some twenty something kilometre, 24 kilometre square meters, tí mi bá ṣe mistake. Old Ọ̀yọ́ National Park ó ju ìlú Ìbàdàn lọ ní títóbi. Tá a bá ju àwọn local government àrọ́kọ kúrò, ó tóbi ju gbogbo ìlú Ìbàdàn lọ níbi tó tóbi dé. Igbó wa ní gbogbo ẹ̀ tó bò rúrúrúrúrú, igi 500 ọdún bẹ́ẹ̀ tẹnìkan ò gé, igi tó nǹkan ti daraba kábẹ́ tí wọ́n lè tẹ́dí síbẹ̀. Àwọn kan bẹ́ẹ̀, oríṣiríṣi camp ní bẹ níbẹ̀, oríṣiríṣi ìlú, oríṣiríṣi abúlé làwọn náà ti tẹ̀dó síbẹ̀, tó jẹ́ wípé solar ni wọ́n ń lò tí wọ́n fi ń gbádùn ayé. Kódà àwọn náà ní alága wọn, ní chairman láàrin ara wọn bẹ̀ ní Nàìjíríà kan náà. Yorùbá jáwárí límì láwà
Làkìlálì àtàmímọ̀
yàbòdó lé wàtá.
Làkìlálì àtàmímọ̀
yàbòdó lé Solid mineral kan tó ń bẹ níbẹ̀, wọ́n pè yẹn ní gem, wọ́n ní yẹn ní the Nigerian first gemstone.
wàsánà.
Gemstone òun náà scarce láyé, àmọ́ kò wọ́n tó lithium. Àmọ́ pé wọ́n kọ́kọ́ rí Nàìjíríà, ibẹ̀ yẹn náà ti kọ́kọ́ fura kó tó wà ń bẹ̀. Ẹ wo adúrú tíjọba Nàìjíríà dànù, àìmọye irú ẹ̀ ní wọ́n ń bẹ káàkiri káàkiri tíjọba Nàìjíríà ò ríro ni mo fi sọ pé Yorùbá jawari limi.
Lọ́wọ́ búbi làkìlálì àtàmímọ̀
yàbòdó. Number five, ìdí tí wọ́n fi fẹ́ like ibẹ̀ yẹn, wọ́n rí pé Sambisa forest, ìjọba àgbáyé ti tag ẹ̀ ní global terror base. Gbogbo eléyìí ní ẹ wá rò á wàá wò yí pé ọ̀dà wọn ò rí bílíọ̀nù ńbẹ̀, agreed. Kí ló dé tí wọ́n attack sùkúù? Ìdí márùn-ún ni wọ́n fi attack sùkúù. Àkọ́kọ́ reason, wọ́n fi announce ní pé ọ̀gá ńlá ti débi o, ẹ má tẹ̀rí sí o. Ẹni ó bá tẹ̀rí sí, kó lọ béèrè Zamfara, kó lọ béèrè Sambisa o.
Wọ́n fi announce arrival wọn. Ìdí ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fi wọ́n ṣe yẹn, láti lè ní territorial control, àwa la níbí. Ìdí ẹlẹ́ẹ̀kẹta, láti lè kí àwọn àgbẹ̀ àtàwọn tó nílẹ̀ ládùúgbò bẹ̀, láti lé wọn dànù, káwọn ó lè rí sí àwọn sí. Ìdí ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n fẹ́ send message síjọba pé gbogbo ibi tá a ti ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lè jà lórí plane, ìjà plane ò ṣe é jà bí, àtàwọn ìdí míì tó jù bẹ́ẹ̀ lọ.
Owó kíákíá.
Owó kíákíá, owó ẹ̀jẹ̀, ibẹ̀ làwọn ò ti rí. Ẹ wá bira wa léèrè, wáì tó wá jẹ́ oríire ẹ̀hán square meter Old Ọ̀yọ́, ó jẹ́ 2.5 kilometre square ìní títóbi rẹ̀, two no 2,500 kilometre square, 2,500 kilometre square ní títóbi ẹ̀. Wọ́n rí pé bí àwọn lè gọ sí ń bẹ lábẹ́ mineral tó solid, mineral tó di billion ń bẹ ń bẹ, border tó súnmọ́ bẹ́ẹ̀, ó súnmọ́ bẹ́ẹ̀. Ẹ wá dákun, bọ́ bá wá rí báyìí, níta bá fẹ́ bàjẹ́, ó ní bí à ń ṣe ṣe. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Tó tóbi ju gbogbo epo táwọn ọmọ Ìgbò tí wọ́n fi ń bùkà lọ níbẹ̀ ní Old Ọ̀yọ́. Kíjọba, president wa kan dìde, kò ní bàjẹ́ nígbà tiyín. Gómìnà wa, kò ní bàjẹ́ nígbà tiyín. Ẹ dìde, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dolówó, ẹ sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dọlọ́rọ̀. Àmọ́ ẹ kọ́kọ́ bá wa gba àwọn ọmọ àtàwọn tíṣà tí ń bẹ̀bẹ̀. Àfọlọ́run tó níyìn la fi bẹ̀yìn, àwọn ọmọ tí yín náà ò ní parẹ́. Ẹ wá dáàbò bo gbogbo ìlú yòókù. Sayyidina Umar ó ní, "Wallahi law mata shatun, wallahi law mata shatun ja'i'un ala shatil Furat ladhanantu bi anna sa'ili haniya." Mo fi Ọlọ́run búra, tí ewúrẹ́ kan bá kú níbi tí border ìlú mi wà, odò Éufúrẹ́tì tí ń bẹ níbi border, tẹ́bi bá pa ewúrẹ́ kú, mo gbà pé mi lọ́lọ́run ó bi léèrè. Àtàrí àti gbogbo gómìnà, gbogbo ẹni ọba kú tẹ̀ bá gbégbèsè, ẹ̀yin lọ́lọ́run ó bi léèrè.
Allah.
Àfi kẹ́ ẹ dìde, rise to the challenge. Ọlọ́run ó dẹ̀ fún yín ṣe. Ìjọba Nàìjíríà, ẹ dìde lóòótọ́, àmọ́ pẹ́ ká tó dìde. Mo ti sọ tipẹ́ pé mẹ́ta nìṣòro Nàìjíríà: àìfura tádánwò fi dé, tádánwò bá dé, àìtètè dìde, bádánwò bá tún lọ tán àti tún gbàgbé, àní pìpì àpékìrú ẹ̀ mọ́ tún ṣẹlẹ̀ mọ́. Kí wàá ní solution? Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ arálera ǹdíjọba, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ rally round bàbá Tinubu, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Tinubu, kọ́rọ̀ yẹn ọmọ dà gẹ́gẹ́ bí pilot aeroplane tí wọn ló mú tí yó, tẹni tó wá wà nù plane ń pé wèrè ní í ṣe pilot yẹn, jáwọ́ ó sùn. Ah, òun ní ń darí plane. Tẹni tẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo wọn ni wọ́n jọ ń lọ. Àfi ká tètè cooperate, ká fọwọ́sowọ́ pẹ̀lú bàbá Buhari, ká fọwọ́sowọ́ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. Gbogbo state tó wá wà nítòsí, kónkálukú náà ó tètè prepare. Ìdààmú tàbá dúkà fàbùkì Ìbàdàn fàínàlì ìbàdí mi bàdí náà ṣe ìbọn. Tápá kan ara bá kú, ẹ máa sunkún fún kejì, torí gbogbo body ara jọyìn ara wọn ni o. Níjọ́ tó ń ṣẹlẹ̀ ní Zamfara, bí ọdún 4, mo ti ṣàìmọye wáàsí. Mo nílẹ̀ Yorùbá, ẹ máa múra, ó súnmọ́, ó ń bọ̀, ẹ máa múra. Àmúra ló jẹ́ wọlé. Ìdààmú tàbá dúkà fàbùkì Ìbàdàn fàínàlì bàdí mi.
Bàdé nasibu.
Kí ni nǹkan míì tó tún yẹ ká ṣe? Àwa tá a jára lù sẹ́ẹ̀rí, gbogbo ọjà ẹ̀sìn tá ń jà yìí, tí ìbá ṣe pé èèyàn bá ya wèrè, orí ẹ̀ burú, kí ló kàn yín pẹ̀lú ìjà ẹ̀sìn? Ìjà ẹ̀sìn ni wọ́n fi ń bò wá lójú, tí wọ́n fi ń wọ̀ wá láàrin. Part two wá sí i, mo fẹ́ sọ̀rọ̀ lórí kí ni connection ìjà ẹ̀sìn pẹ̀lú terrorism, why tí wọ́n ń di ilé Islam lórí tí ìdẹ́ ṣe mùsùlùmí. Àìmọye Kírísítẹ́nì tí ń gbé bọ́ǹbù, àìmọye traditionalist tó náà ń bẹ́ńbẹ́. Kí ló fà á? Then kí ló dé táwa dójúlé ẹ̀yin àfa ẹlẹ́nu bíléèdì, ẹ̀yin àfa ẹ̀ pa? Mò ń bọ̀ lórí ẹ̀ lápá kejì yìí. Kí wàá ní result ẹ̀ tá a bá stop? Mò ń bọ̀ lórí ẹ̀ lórí apá kejì. Ẹ dákun, bá a bá sọ́ra, kọ́rọ̀ wa má dà gẹ́gẹ́ bí àgbọ̀nrín méjì tí ń bára wọn jà nínú pómórí lórí fídíò. Ibi tí wọ́n ti ń bára wọn jà, ìkẹta ńlá wọn títí wọn ò gbọ́, ibẹ̀ ń kìnìún ká wọn mọ́. Àwọn méjèèjì ni kìnìún àti kòkò fi sóúnjẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ń jà lélẹ́ lórí, kèfèrí lélẹ́yìí, mùsùlùmí lélẹ́yìí, ẹlẹ́bọ lélẹ́yìí, Kírísítẹ́nì lélẹ́yìí, lẹ́wọ́ àdọ̀tà ara yín, orí yín dàrú ni. Ọlọ́run tí ń rọ̀jò òjò ẹyọ kan ń cover gbogbo wa. Tó.
Bọ́lọ̀ ń bá mọ̀ pé ọ̀tá òun làwọn kan kọ́ mọ́rọ̀ jò bẹ́ẹ̀, kí ni tiẹ̀ ti jẹ́ tó fẹ́ báyé jẹ́? Òòrùn ẹyọ kan ń kọ́fà gbogbo wa. Tọ́lọ̀ ń bá mọ̀ pé òun ètí wọn kọ́mọ́ràn kọ́mọ́ràn àrùn sí wọn, kí ló dá wa pọ̀ sígbà tó fẹ́ ká bára wa ṣọ̀tá? Ọlọ́run ò ní ká bára wa ṣọ̀tá. Ááyà ojú ogun lẹ̀ ń kà nígbà rọrùn ló fi dàbí ẹni wípé ẹ̀ ń sọ nǹkan, ẹ̀ rí nǹkan wí. Ojú ogun lọ́lọ́run sọ àwọn ááyà ogun tọ́lọ́ ń sọ kalẹ̀ fànàbì lẹ́yìn fẹ́ ká máa lò nígbà tí ò sí ìjà. Ní tó dá wàhálà lẹ́nu yẹn, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ń bọ̀ nínú wa apá kejì wá sí ìtọ́ba dọ̀la. Ẹ̀ wá rí Anabi Khidiru aleyhi salam, ó ní Musa lọ́ba. Musa fẹ́ kéwu lábẹ́, wọ́n wá sọ fún pé májẹ̀mú ni pé o gbọ́dọ̀ béèrè nǹkan kan lọ́wọ́ mi títí tí ń fi sọ fún ẹ. Ó ní mo gbọ́ ọ̀gá. Wọ́n rí díẹ̀ lọ́ba bẹ̀rẹ̀ sí ní rí nǹkan mẹ́rìírí. Ètò pàtàkì jù ń bẹ̀, Ìdírù bá mú àkéní bá ń sa ọkọ̀ ojú omi gbà gbà gbà. Musa ní ọ̀gá, ẹ ti ní má béèrè o, àmọ́ tí mo bá wòran tọ́kọ̀ ojú omi yìí báyìí lu gbogbo àwọn táwọn ń bẹ́ẹ̀ làwọn ò fi ní ìsí ṣé wìláyà Ọlọ́run náà lélẹ́yìí. Ní tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé tá a bá dákẹ́, Kúránì ní wàtẹ́kù fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ bẹ̀rù àdánwò tí ò ní bá ẹni tó bá fọwọ́ nìkan fà á mọ́. Yorùbá náà ní bára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò burúkú, bá a bá tètè sọ fún un, ikọ́ rẹ̀ ò ní jẹ́ gbogbo wọ́ọ̀jọ sùn ládùúgbò. Ẹ wá rí i níparí, tó bá di lọ́la màá tẹ̀síwájú. Ìyá wa àdínní, ìyá àdínní gbogbo ilẹ̀ Yorùbá tuntun, alájà wa Mujidat Fọláṣadé Òjó Tinubu nílùú Èkó, Ọlọ́run ló yàn ẹ́ ní, ló yàn yín ní ìyá àdínní látẹnu Yorùbá Land Council for Islamic Preacher Itihad, àwa àgbáríjọpọ̀ oníwàásí ilẹ̀ Yorùbá, àwa tá a gbà pé wàásí tiwa ó wà liberal, tá a kóra wa jọ gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà. À ń bẹ ní Kaduna, à ń bẹ ní Kano, à ń bẹ l'Abuja, àti ní state ilẹ̀ Haúsá bíi mẹ́fà báyìí pẹ̀lú yọ̀dà Ọlọ́run, láwọn ibi táwọn Yorùbá ti ń ṣe wáàsí láti jẹ́ kó kárí pé ẹ jẹ́ á máa ṣe wáàsí àlàáfíà, ẹ dákun, ẹ má ṣe wáàsí fìtínà. Ìyẹn níṣẹ́ táwa gbé dání. A dẹ̀ ti ń bẹ́ẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn. A ti fi bàbá Muyideen Ajani Bello rahimahullahu ta'ala, a ti fi wọ́n joyè ọba gbogbo oníwàásí ní bí ọdún 2 àbí 3 sẹ́yìn kó tó di pé bàbá jáde láyé. Ọba oníwàásí ilẹ̀ Yorùbá ńlá fi wọ́n jẹ. Àmọ́ nísìn, ìyá àdínní ilẹ̀ Yorùbá, alájà wa Mujidat Fọláṣadé Òjó Tinubu, ọjọ́ tá a wúyè ń bọ̀, gbogbo ayé la pè, àwọn nìkan kọ́, àwọn tá a fẹ́ wúyè fún pọ̀, á pè gbogbo ayé síbẹ̀ níjọ́ náà pẹ̀lú yọ̀dá Ọlọ́run. Ẹ wá rí gbogbo àwọn ìjọ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kólẹ̀ Yorùbá pọ̀, kí ló ń ṣẹlẹ̀ láàrin wọn? Ara tí mo fẹ́ sọ bí wà sí apá kejì nù. Àwọn bàbá wa ní rábítà, ẹnu ẹnìkan ò gbá kó sọ pé rábítà ìṣe bàbá o. Ẹ mọ̀ kínní kan, gbogbo nítorí ọ̀sẹ̀lẹ̀ láyé, èmi máa ń bí Ọlọ́run pé ní tí ó mú mi dọ̀tá mùdírù, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ o. Torí mùdírù ní rọ́bítà, rọ́bítà ní mùdírù. Rọ́bítà wà làwọn bàbá wa, àwa ìtìhádù la wá dé láti wá sọ̀pọ̀tì àwọn bàbá yìí. Àmọ́ inú bàbá ò gbọ́dọ̀ bàjẹ́ ńgbà tó kọ́ ààfin tọmọ rẹ̀ náà kọ́ lé mi, yóò máa tọ́ka sí ní pọ́mọ mi náà ló nílé yẹn. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀, kódà tó fi dórí àwọn bàbá wa Muslim, aṣíwájú wa làwọn Muslim náà. Ilẹ̀ Yorùbá àwọn náà kọ́fà rẹ̀, kódà wọn tó kọ́fà apá kan Nàìjíríà. Àwọn rọ́bítà ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ń bọ̀ lórí tiwọn náà. Mo fẹ́ sọ̀rọ̀ àlàáfíà ni, mi fẹ́ bú anybody. Mo fẹ́ bára wa sọ̀rọ̀ bó o láṣẹ unite, ọ̀nà wo la lè gbé gbà tí kinní yóò fi ní dogun. Ó wà nù nǹkan tí mo fẹ́ sọ tó bá dọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ akéwùgbẹ̀rù ìtò, mo ní kí ẹ má ṣèkà yé. Ọmọ akéwùgbẹ̀rù ìtò, mo ní kí ẹ má ṣèkà, nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ ṣe rere
nítorí ọ̀la, ọ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la. 08057818180.